Hello everyone, welcome to Toyeen Talks. Ẹ jẹ́ ká jọ enjoy. But for watching till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Mo ń bọ̀, ẹ jẹ́ ìṣàlàyé bọ́rọ̀ mi dé lẹ́sà tó tún wá fa Muyideen bọ̀dí, ọ̀rọ̀ bẹ̀rẹ̀ sí ní jáde lóríṣiríṣi. Ṣe rí àwọn tó tún wá kọ́kọ́, àwọn tí tíbi tá a ti bára wa lónìí, òun ni àwọn tó ṣí TikTok fún Muyideen. Ẹ rántí pé bó ṣe kúrò níbi ọ̀dọ̀ tó ṣe kúrò lágbàlá tó lọ gbàwé ilé yẹn ni wọ́n ti ṣí TikTok fún Muyideen. Kì í ṣe pé àwọn tó ń jáde ẹ̀ ń sọ pé àwọn ìkan ń bu ibi tá a bára wa, ibi tá a ti bára wa nìyẹn o. Bí tí mistake yẹn ti wáyé, TikTok tí wọ́n lọ ṣí page tó lọ ṣí fún Muyideen, ibẹ̀ ló ti ń jáde tó ti ń sọ̀rọ̀ àlùfàǹṣà. Ó sọ ọ́ débi wípé Àgbàlá Gabriel fẹ́ lépa ẹ̀mí o. Ọ̀rọ̀ kíní ò tí ì jáde, ọ̀rọ̀ mi ní kí n tó bá jáde ni mo máa gbé yín débẹ̀. Ìgbà ṣẹ́ ní gbogbo ìgbà yẹn, èmi sì support Muyideen. Mo jáde, mo bẹ̀rẹ̀ sí kó fún Àgbàlá Gabriel pé nǹkan tẹ́ ṣe àmì láìka ṣe máa ṣe báyẹn, kìnnìkan kìnnìkan gbá kan. Èmi gangan fún ara mi mo support. Ìgbà tá a ṣètò wá ní pé kágbàlá Gabriel jáde kó pé kó lọ update, kó lọ apologize fún mi, and he has to mention Muyideen's name. Kì í ṣe pé mo bẹ̀yìn àgbà ẹ̀yìn fans rárá o, ẹ dárúkọ Àgbàlá Muyideen pé you are sorry, and he did by written. Everybody adẹ̀rí, ó dẹ̀ ṣì wà bí up to now as a witness. Ìgbà tí Àgbàlá tí Muyideen wá jáde tó wá sọ wípé wọ́n fẹ́ lépa ẹ̀mí òun, èmi wá pe Bùrà Kẹ́hìndé. Mo sọ bọ̀dà Kẹ́hìndé pé mo níṣẹ́ nípe nǹkan tó ń ṣẹlẹ̀ sí báyìí. Mo ní ṣe pé Muyideen, ẹ̀rù ti ń bà mí báyìí, omi ìmọ̀ condition tí Muyideen wà o. Ṣé ní phone number lọ́wọ́ ẹ pé ó láwọn kan ti ń lépa ẹ̀mí, níbo ló wà, ṣó safe níbi tó wà? I was so much concerned nípa Muyideen. Mo wá ní pé kàn pé bí wọ́n ṣe pé Muyideen nìyẹn. Ibi wọ́n ti pé Muyideen, mo sọ pé ẹ má worry, pé kíní kan, pé gbogbo nǹkan tó sọ, ẹ má worry, ló fi sọ̀rọ̀ ₦5 million, wípé tó bá ti fún òun ní ₦5 million, òun máa lọ fi ẹnu òun approve Àgbàlá Gabriel padà. Confirm mi, dọ́tà mi ìyẹn ò tiẹ̀ gbọ́ Yorùbá. Dọ́tà mi gan, fóònù ẹ̀ wà lára tá a fi record, because ìgbà tó ti sọ̀rọ̀ owó yẹn, mo kàn mú fún mi fóònù ẹ̀, ya record it, record it. Ibẹ̀ ló ti sọ fún wa nígbà tá a ti mú ẹbìrì lọ́wọ́ ẹ̀ pé kí ni nǹkan tó wà láàárín ìyàwó ẹ̀ àti Àgbàlá Gabriel. Ó ní ká má worry, pé nǹkan tágbàlá Gabriel ṣe fún un pé ó ń support Ìbùkún ní gbogbo ìgbà tí Ìbùkún bá ti lọ fi ẹjọ́ òun sùn ní Àgbàlá Gabriel ní máa ń support ẹ̀. Ipò pé Àgbàlá Gabriel tiẹ̀ ti ṣí òun lẹ̀tẹ̀lẹ̀, ẹni lọ́gbọ́n mọ́ ìsọ̀yìn, ó náà tiẹ̀ ti ṣí òun lẹ̀tẹ̀lẹ̀, wọ́n ti fòun sílẹ̀ kó máa ṣe tòun pé bọ̀. Ìgbà tó yá ló lọ sọ fún pé òun ṣì lọ́mọ tí ó ta tẹ́tẹ́ nǹkan kan ní Àgbàlá Gabriel wá ń bínú gbígbẹ̀ ní gbogbo ẹ̀ pé Ìbùkún ló dálẹ̀, pé torí pé ó lọ máa ń complain pé tóun bá ti jáde òótọ́ kò dẹ̀ possible kọ́kọ́ àtìyàwó wà nílé kẹsùn, kíyàwó jíǹdà, ọkọ jíǹdà jí lẹ́gbẹ̀ẹ́ yín, àbí kíyàwó jíǹdà jí lẹ́gbẹ̀ẹ́ ọkọ ẹ̀ kó máa jáde. Òun náà ló máa kọ́kọ́ pariwo síta pé mi ìmọ̀bi tó ń jí lọ. Tó bá dé padà dé, according to nǹkan tá a gbọ́, nǹkan tó mú yẹn, ó ti máa ojú ẹ̀, gbogbo èèyàn máa kéré lójú ẹ̀ báyìí. Wọ́n ní àwọn bóyá àgbàlagbà, bóyá àgbàlagbà gan yóò wọ mọ́ra. Gbogbo cases oríṣìí la gbọ́, bó ṣe ń jà, bó ṣe ń lu àwọn èèyàn tó ń nú aṣọ mọ́ àgbàlagbà gan lọ́rùn, tẹ́pẹ́ àwọn kan gan àwọn ń bínú sí, tẹ́pẹ́ mi gan sọ̀rọ̀ òdì sáyé ẹ̀ ní Muyideen. Kì í dẹ̀ ṣojú lásán, ojúbọ̀rọ̀ ojú lásán ò ṣeé ṣe, wèrè ni. Tó bá ti lọ mú nǹkan tí ó dẹ̀ ń ta bàbá Àjẹ̀bú. Bàbá Àjẹ̀bú yẹn, a dẹ̀ ti fi ẹsẹ̀ ẹ̀ múlẹ̀ lẹ́yìn tọ́rọ̀ ìṣẹ̀lẹ̀ àti rí fídíò tó jáde wípé lóòótọ́ ló ta bàbá Àjẹ̀bú. Ṣe rí ọ̀rọ̀ wípé wọ́n ń lépa ẹ̀mí òun tóun gangan sọ òun? Ṣe ní Muyideen tẹ́ni pé wọ́n ń jáde fún wọn, àwọn èèyàn jáde fún Muyideen, kì í pé wọ́n dédé jáde fún Muyideen o. Muyideen ni ò dákẹ́ lórí TikTok o. Muyideen ló bá wa débi tá a dé lórí TikTok tó lọ sí, tó máa jáde wípé wọn kìnnì kan kìnnì kan, Àgbàlá Gabriel ló ṣe báyìí fún ìyàwó Àgbàlá. Ó jà ń sọ̀rọ̀, ajáde àpòwe, ọ̀rọ̀ sì ń bọ́rọ̀ bọ̀, kìnnì kan kìnnì kan gbàgbá ló ní wọ́n ń lépa ẹ̀mí o. Kò lè já, kò possible kéèyàn jáde sórí social media tá a wà yìí, kó o sọ̀rọ̀ lórí social media kó lóòní gbé sí àbí káwọn èèyàn má sọ̀rọ̀ sí. Kò possible, àwọn èèyàn á yiri ẹ̀ wò. Ibi tá a bára wa nìyẹn. Ìdí nìyẹn tí ọ̀rọ̀ mimic yẹn fi jáde. Kì í ṣe pé mimic yẹn, ọ̀rọ̀ voice note ẹ gbọ́ yẹn kò déédéé jáde. We were even trying to help Muyideen, but nígbà tẹ̀mí gbọ́ fetí ara mi gbọ́rọ̀ mimic yẹn ni mo sọ pé no, mi ò support Muyideen mọ́.
Ẹ gbogbo bó ṣe wà lórí TikTok tó padà bọ́ sórí TikTok yẹ́ rí pé ọ̀rọ̀ àwọn àfáàfọ́ náà sì ti jáde bẹ̀ gbà yẹn. Àwọn mùsùlùmí kò tí ì sí nǹkan tó kà wá. Gbogbo ń ṣe TikTok tó ṣe TikTok ọ̀ǹtí tí pásítọ̀ kan sọ pé òun fẹ́ wà lọ, pé kò mọ Jésù, òun fẹ́ fi Jésù mọ́, tó máa ti fi Jésù mọ́, òun ó dá padà sọ́dọ̀ Àgbàlá. Mùsùlùmí lèmi, ó ti yé yín.
Bọ̀gbà tẹ́yìn wá jẹ́ mùsùlùmí, tí pásítọ̀ kan sọ pé òun fẹ́ lu alọ, òun fẹ́ fi ọ̀nà, òun fẹ́ dá padà sọ́dọ̀ Ìgbàlà, kí lè tẹ̀yìn ò wá bá wí?
Ẹ̀yin ò ṣe sọ wípé wáì tó fi sọ pé nìkan lépa ẹ̀mí ẹ̀, wáì tó ń sọ̀rọ̀ burúkú nípa arákùnrin? Ìgbésẹ̀ wo lẹ̀yin gbé sà?
Ẹni sùúrù, ẹni sùúrù, ẹni sùúrù. Gbogbo àti Muyideen fi sọ̀rọ̀ yẹn, àwọn ò mọ Muyideen rí ọ̀ǹtí tó padà sí tó pàápàá náà sọ wá Muyideen rí. Ó ti yín ìgbà tí wọ́n dẹ̀ pé Muyideen tí wọ́n padà lọ, tí wọ́n lọ padà bá ní tí wọ́n kọ́kọ́ stop ni pé kí Muyideen ọmọ sọ̀rọ̀ lórí social media. Iṣẹ́ táwọn àfáà ṣe lórí ẹ̀ nìyẹn.
Kò stop
Wọ́n ti Muyideen lọ́wọ́ mú. Ẹ máa gbọ́, ẹ máa gbọ́. Wọ́n ti Muyideen lọ́wọ́ mú títọ́ àwọn nǹkan tó sọ lẹ́nu ọjọ́ mẹ́ta yẹn. Àwọn àfọ́ ò gba Muyideen láàyè kó lọ́ mọ́ ṣe báyẹn lórí social media.
Ṣùgbọ́n àwọn interview ẹ̀, Ajígini interview ẹ̀ lórí show ẹ̀ náà tó ń parọ́ fún wọn.
Ẹ máa gbọ́, ẹ máa gbọ́, ẹ máa gbọ́. Ní first day bíi second day tó dọ́dọ̀ tí àfihàn gbà sọ́dọ̀ òun nìyẹn lọ̀rọ̀ yẹn wáyé. Lẹ́yìn ìgbà yẹn, Muyideen sí TikTok tó tún padà lọ sí TikTok ní lọ́yìn mi tó lọ sí ẹ. Àwọn àfáà stop ẹ̀ tẹ́lẹ̀, àwọn àfáà tẹ̀ ń pè yẹn, ajígini àrìgini àrìgini wọ́jà yẹn, wọ́n sì nídìí ìbàjẹ́.
Ẹ́ lẹ́nu yín, àfa àmọ́ ẹ̀yìn mufti iṣẹ́ Manchester, ẹ jẹ́ mọ̀ sọ bẹ́ẹ̀ mọ̀.
Wàláì mo fọlọ́ búra, wàláì mi ò ní pé wàláì lórí irọ́, ó ti eyín mi ò.
Tó bá jẹ́ pé, ẹ máa gbọ́, tó bá jẹ́ pé lóòótọ́ àti ní òdodo, àwọn mùsùlùmí tẹ́ ẹ sọ yẹn, wọ́n wà lọ, àwọn tẹ́ ẹ dárúkọ, àwọn ajígini àrìgini àrìgini wọ́jà àti Sèyíkì Fọlọ́nṣọ́, tó bá jẹ́ wípé wọ́n wà, wọ́n tọ̀ ọ́ gẹ́gẹ́ bí ìlànà tí ànábì fi sílẹ̀, ànábì Muhammed sallallahu alaihi wasallam tó fi sílẹ̀ fún ẹ̀yin mùsùlùmí pé kẹ́ ẹ tọ̀ ọ́, ó ní kẹ́ ẹ lépa àlàáfíà. Wọ́n ní ẹ̀sìn mùsùlùmí, ẹ ní ẹ̀sìn àlàáfíà ni. Tó bá yẹ pé lóòótọ́ àti òdodo ní ẹ̀sìn mùsùlùmí jẹ́ ẹ̀sìn àlàáfíà, ìgbésẹ̀ àlàáfíà wo ni àwọn tó jẹ́ àwọn ènìyàn wọ̀nyí tí wọ́n ṣe? Ìgbésẹ̀ wo náà gbé?
Ẹ jẹ́ n sọ gbèsè àlàáfíà tí a fẹ́ gbé.
Tẹ́ ẹ fẹ́ gbé àbí tẹ́ ẹ ti gbé lẹ́yìn tẹ́ ẹ ti bà nǹkan jẹ́ tán?
Ẹ máa gbọ́, ẹ máa gbọ́, ẹ máa gbọ́, ẹ máa gbọ́. Ìgbésẹ̀ àlàáfíà tá a fẹ́ gbé, nígbà tí ọ̀rọ̀ pé ẹ Muyideen ní ntí à ń kọ́kọ́ sọ nígbà tí Muyideen lọ sọ́dọ̀ human rights, n tó kọ́kọ́ wà ní table tí wọ́n kọ́kọ́ gbé sórí table òun ni pé kí wọ́n pè jókòó, kí ni ẹ máa ń pè?
Ìjókòó àlàáfíà.
Kí ni ẹ máa ń pè sí o? Mediate. Ó ti yẹn, ìjókòó mediate ni wọ́n gbé ìlànà ní ìgbésẹ̀ àkọ́kọ́. Mediate làwọn lọ́ọ̀yà yẹn kọ́kọ́ sọ pé ẹja mediate lórí ọ̀rọ̀ Àgbàlá, igun Àgbàlá, igun Muyideen. Ẹja bọ́ sí kankan, jókòó sọ̀rọ̀ pọ̀. Ìjókòó táwọn àfa fẹ́ gbé, tẹ́ fẹ́ gbé gbà náà, lọ́ọ̀yà fẹ́ gbé nìyẹn, tí ò sí ajígini níbẹ̀. Ìjókòó àlàáfíà tí wọ́n fẹ́ gbé nìyẹn. Lẹ́yìn ìgbà tí wọ́n sọ̀rọ̀ bí wọ́n ṣe gbé ìjókòó àlàáfíà yẹn, wọ́n ra ti Àgbàlá ni àwọn ò mú date ni àwọn kò lè mú date. Ìgbà yẹn ní wọ́n sọ̀rọ̀ lórí platform yín Yàlájẹ pé kí Àgbàlá ó lọ competition against Muyideen. Bí ìjọ́ kejì, ìjọ́ kẹta ni wọ́n rí Muyideen ní post lẹ post Àgbàlá Gabriel pẹ̀lú ọ̀gá ọlọ́pàá.
Ta ló post? Ṣé ẹ rí ibi tẹ́ ti máa ṣe ẹni sùúrù ẹni mi ìfẹ́ ká máa gbàgbé, ẹ jẹ́ ká máa pause ẹ̀. Tó bá yìí tún sọ̀rọ̀, máa fọ̀rọ̀ lé, ká máa gbàgbé. Ṣé rí?
Ta ló post ẹ̀?
Náà òbí tẹ́ ẹ sọ yẹn, èmi kọ́ ni ẹ lè rí lórí iṣẹ́ mi, mi ò post ẹ̀. Kì í ṣe wípé Àgbàlá Gabriel, mistake tẹ́ ṣe nìyẹn. Kì í ṣe pé Àgbàlá Gabriel, kì í ṣe pé ó lọ sọ́dọ̀ àgọ́ ọlọ́pàá. Ìgbà táwọn èèyàn sọ̀rọ̀ yẹn, wọ́n béèrè béèrè yẹn lórí show mi, èmi rò bí mo down. Ṣé ẹ rí tó ṣẹlẹ̀ ní wípé the former commissioner of police Ọ̀yọ́ State, ó ti wọ́n, ẹ máa rántí pé àwọn èèyàn wọn ti wá sí, àwọn ọlọ́pàá ti fún ọ láwọ̀ọ́dù rí, tán ti wá, tán ti lọ síbẹ̀ rí, tán ti meet pẹ̀lú. Yes, ẹ rántí. Ṣe nígbà tí the new commissioner of police dé, mo rò wípé lára àwọn tó ti wá fún courtesy visit, tán ti bá ìwé tán bá nílẹ̀, àwọn èèyàn ṣàì láti sọ wípé meeting the new CP, ibẹ̀ náà ti pé Àgbàlá Gabriel. Ìgbà tó pe Àgbàlá Gabriel, Àgbàlá Gabriel ní láti pé àwọn ní kó wá meet CP. Láàárín èmi àti Àgbàlá Gabriel ní ọ̀rọ̀ tó ń sọ yìí ni mo sọ fún yìí o. Wọ́n wá ní àwọn tiẹ̀ kọ́kọ́ pe CP, àwọn wá pè CP, wá sọ pé àwọn ní àìjọ ní kí n wá ń pè à rárá, mi ò sí ní Ọ̀yọ́ State mọ́, wọ́n ti gbé mi lọ sí state báyìí báyìí. Ó rẹ̀ pé the new one yẹn ló fẹ́ meet yín, meet and greet ni. Kì í kò tiẹ̀ lọ síbẹ̀ láti lọ complain anything. Àwọn tó invite ẹ̀, òun kàn lọ rí wọn ni. Ẹ máa sọ̀rọ̀ yín lọ.
Tẹ wá rí meet and greet yẹn, Àgbàlá ti wá kò ní meet and greet yẹn ní post ẹ̀ sórí social media, ó ti yé yín. Ní tó máa tẹ̀lé fídíò Àgbàlá yẹn ìní pé DSS have arrested Muyideen.
Ta ló sọ bẹ́ẹ̀?
Àwọn èèyàn bẹ̀rẹ̀ sí pé.
Ẹ ṣé ọ̀rọ̀ social media lẹ́ ń gbàgbọ́? Mo ń gbọ́rọ̀ yín.
So àwọn èèyàn bẹ̀rẹ̀ sí pé kíní yẹn.
Ẹ bọ̀gbà tó bá ẹni sùúrù, táwọn èèyàn bá wá ń gbérú ọ̀rọ̀ yẹn, ọ̀dọ̀ yín náà nìkún wà, bóyá ẹ yó ẹ yó, ṣe bọ́dọ̀ yín ni Muyideen wà, ẹ̀yin ní access sí Muyideen. Ṣe bí ṣé wọ́n wá gbé níbi tẹ́yìn àní tó yẹ kẹ́yìn èyí tẹ́ ẹ mọ ibi tí Muyideen wà, ṣe bó yẹ kẹ́ ẹ pé nọ́ọ̀bẹ̀ ni ẹ̀ ló Muyideen, ṣé wọ́n ti gbé ẹ? Ẹ máa sọ̀rọ̀ yín lọ.
Ara àwọn speaker Àgbàlá òun ni Yàyà Gàmbàrí. Yàyà Gàmbàrí sọ wípé DSS wọ́n ti lọ, wọ́n ti competition against Muyideen, DSS gbé Muyideen. Ok, n tó jẹ́.
Bọ̀ ṣé ẹ gbọ́ lẹ́nu, ṣé ẹ mọ̀ pé Muyideen nǹkan tó bá yín lórí social media ló máa sọ, àbí kí rẹ̀, sorry, Yàyà, bọ̀ ṣé ẹ gbọ́ lẹ́nu tèmi? Ṣé ẹ gbọ́ ní ẹrú iṣẹ́ òtí tèmi?
Ẹ máa gbọ́, kò pọn dandan kí wọ́n á gbọ́rọ̀ lọ́wọ́ lọ́dọ̀ yín kí wọ́n tó fojú méjì wọ̀rọ̀ àti wọ́n tó fojú kan wọ ọ̀rọ̀ yẹn. Ok, n tó sáré tó ń bí ọ̀rọ̀ ni mò ń sọ yẹn o.
Mo ń gbọ́rọ̀ yín.
Muyideen wa sọ wípé wáì tó wọ́n wàá di ọ̀daràn, wáì tí Àgbàlá Gabriel tó lọ competition against òun ni ló fi lọ bá human rights pé kí ló ń fẹ́ ṣe. Ní tó fa tí Muyideen náà fi lọ sí so tó fi lọ sí zone 11 nìyẹn o. Ó ti yé yín. Ní tó fa ní ìjókòó àlàáfíà ló ṣáájú ní ẹ̀ ń pèpè lọ́wọ́ tí ọ̀rọ̀ yẹn ti ṣẹlẹ̀, nǹkan tí yẹn ti ṣẹlẹ̀ nìyẹn. Ẹ jẹ́ dúró lórí ìyẹn.
Kẹ́ tó máa tẹ̀síwájú sà, ṣé ẹ̀ ń gbọ́ mo ti Manchester, kó tó di wípé gbogbo ọ̀rọ̀ tẹ́ ń sọ bí tá a bára wa dé lónìí, tẹ́ni wọ́n ń gbé ìgbésí àlàáfíà, báwo lẹ ti fẹ́ káwọn èèyàn ṣe nígbàgbọ́ pé wọ́n ń gbé ìgbésí àlàáfíà nígbà tí àáfàá lẹ́gbàá tó jáde tó ní Muyideen ò tiẹ̀ róbìnrin gidi fẹ́, alọ́jọ́ ní fibroid ló lọ gbé? Nínú statement yẹn, ìgbésẹ̀ wo lẹ́yìn mùsùlùmí gbé láti ẹ̀yin tẹ́ support Muyideen láti condemn heart yẹn wípé kì í ṣe ìbùkún nìkan lobìnrin tó máa kọ́kọ́ ní fibroid? Àìmọye àwọn obìnrin tó ní fibroid tó ń pé ní wọ́n dẹ̀ padà finú ṣoyún, wọ́n padà fi ẹ̀yìn gbọ́mọ pọ̀. Ǹjẹ́ ó dáa nínú ẹ̀sìn Islam, nínú kálá ń tẹ̀lé ànábì, ká sọ wípé àwa ń fi irú nǹkan báyẹn tó jẹ́ pé òun kọ́ ló ṣẹ̀dá ẹ̀ sínú ara ẹ̀, tó jẹ́ pé kò mọ̀ọ́mọ̀, tó jẹ́ pé kì í ṣe àfọwọ́fẹ́ ẹ̀ sínú ara ẹ̀, ká wá fi bú obìnrin pé irú ìyàwó Muyideen yẹn kò tiẹ̀ rí ìyàwó Muyideen náà kúkú lóbìnrin gidi fẹ́? Àáfàá lẹ́gbàá yín ló sọ bẹ́ẹ̀ o. Ìkan lára àwọn speaker yín, ìkan lára àwọn àáfàá yín tó yẹ kó wà wájú báyìí, kó máa pèrun, kí àwọn kó máa gbèrun, káwọn èèyàn máa kírun lẹ́yìn ẹ̀, òun ló sọ bẹ́ẹ̀ lórí afẹ́fẹ́ o.
Ẹ máa gbọ́, ẹ máa gbọ́, kò dá, ó ti yín, kò dá, ó ti yín.
God bless you. Ṣùgbọ́n ṣé ẹ bá wí?
Agbègbè ibi tá a bára wa, èmi ò bá, mi ò bá wí.
Ó yẹ kẹ́ ẹ bá wí sà.
Agbègbè tá a bára wa, ẹ máa gbọ́ mi, èmi ò bá wí, èmi ò bá wí. Tẹ́ ẹ rágbègbè ibi tá a bára wa ni ló fa ọ̀rọ̀ yẹn. Ó sọ ọ̀rọ̀ yẹn ò dáa ẹ̀rọ sáà ẹ̀ àníkún wọn sọ pé ẹ bá fi nǹkan kan bú yàn, ó yẹ ẹnìkan lọ ẹ̀wọ̀n, ó fẹ́ wọn bú, ó ṣe kinní kò fi kinní kan bú. Wọ́n ní kó tó kú láyé, tó o bá túbà, irú rẹ̀ ó sì ní tó fi kú yàn yẹn ó padà sí wọn náà.
Àmín.
Ó ti yé yín.
Àáfàá lẹ́gbàá, ṣé o ti gbọ́? Tó o bá ti túbà yìí nǹkan mo sọ bẹ́ẹ̀ o.
Tó bá ti túbà, yóò túbà. Tó bá ti túbà, wọ́n ní irú tó fi kú yàn yẹn yóò padà sí wọn náà. Tó ẹ á lẹ́tọ̀ọ́ ká fi nǹkan tí ń ṣe èèyàn lẹ́dùn ọkàn ká fi kú yàn. Ẹ̀sìn wọ ẹ̀sìn yẹn òfin yẹn rán wa. Tó ìyẹn dúró bẹ̀ yẹn. Àìjókòó àlàáfíà ni ẹ kọ́kọ́ ń gbé tó fi padà di bó ṣe dà yẹn.
Ẹ máa gbọ́, tó bá jẹ́ pé ìjókòó àlàáfíà ni wọ́n ń gbé, the first video tí Ajígini ṣe, fídíò yẹn ò dáa. Muyideen díẹ̀ ń parọ́. Muyideen sọ wípé
Ẹni sùúrù, ẹni sùúrù. Ẹ má sọ pé Muyideen ń parọ́.
Ó dá sà.
Ṣé ẹ bá ń sọ pé Muyideen ń parọ́ yẹn, ẹ ní jẹ́ ká débi tá à ń lọ.
Ok, Muyideen ò parọ́. Ó ní pé Pastor Gabriel bá ń sọ yìí náà gbàgbọ́.
Ẹ máa gbọ́, ẹ máa gbọ́.
Mo béèrè Mufti Manchester, wọ́n bá sùn. Ṣé Àgbàlá Gabriel bá sùn lóòótọ́?
Ọ̀rọ̀ tí ò ṣojú wa lọ̀rọ̀ yẹn, ó ti yé yín.
Ẹ̀bọ̀ kí ló tẹ̀ fi wá tàn mọ́lẹ̀ tí gbogbo yín ṣe wá ń rún tó ṣe wá ń rún bí ẹni rún gúgúrú?
Ẹ ní sùúrù, ibi tí mo fẹ́ kúnlẹ̀ sí gangan nìyẹn.
Ó dáa.
Kẹ́rí ọ̀rọ̀ tí ò ṣojú wa, ọ̀rọ̀ tó jẹ́ pé ẹni tó wà ń bẹ̀, ọ̀rọ̀ mẹ́ta ní ẹni ọ̀rọ̀ yẹn sẹ́ńtọ́. Àgbàlá Gabriel, ìyàwó Muyideen àti Muyideen. Ṣé gbogbo àwa aláyọnusọ yòókù pé ẹ ó ṣe bẹ́ẹ̀, kò ṣe bẹ́ẹ̀, ó rí bẹ́ẹ̀, kò rí bẹ́ẹ̀. Àwọn táwa fẹ́ sọ, agbọ́dọ̀ mọ sọ pé ká máa kóòtù Muyideen pé Muyideen sọ pé ẹni àdánwò yìí òfin ní jẹ́ titi wa.
Lẹ́fi lè escape ẹ̀.
No, yes, ìlànà yes, ìlàdánwò yìí òfin ní jẹ́ tiwa. Muyideen sọ pé ó ti yé yín.
Tó bá jẹ́ pé kò ṣe pé Muyideen
Ṣe ẹ̀yin tẹ́ wá support mi ní ṣe wá fẹ́ mọ iye ẹ̀rí mi báyìí?
No, kò sí nǹkan, kò ṣe pé ìyẹn yẹn ṣe rí ogun ni wọ́n ń síyàn mú, ètò síyàn jà. Tẹ́ ẹ̀dẹ̀ rí ẹ tí wọ́n bá ṣe àbòsí ẹ̀ tẹ́ ń gbọ́, tó wáyé pé Muyideen ló jẹ̀bi lórí ọ̀rọ̀ pé ó jẹ́ kó parọ́ má gbà lá, tó wáyé pé Muyideen parọ́ má gbà lá ni ó ṣe yí. Ó jẹ́ mùsùlùmù, ó jẹ́ ó jábọ́ rìṣẹ́ torí kó jẹ́ Ọlọ́run ní kò sí gàgá kankan láàrin òun àti ẹni tí wọ́n bá ṣàbòsí sí. Kẹ́ni yóò sọ̀rọ̀ kó rí bẹ́ẹ̀, kó rí bẹ́ẹ̀ ni. Ó ti yé yín? Kẹ́ni yóò sọ̀rọ̀ kọ́nà kóun dẹ̀ fàṣẹ sí nǹkan tẹ́ni ẹ bá sọ ni. Tó bá yẹ pé Muyideen parọ́ mọ́yàwó, tó bá yẹ pé Muyideen parọ́ mọ́yàwó ẹ̀ ni, repercussion rẹ̀ ó padà bá Muyideen, tó bá jẹ́ pé rọ́ ni Muyideen pa. Ṣùgbọ́n tó bá yẹ pé Muyideen ò parọ́, ogun ni máa ń sí yàn mú, èpè ò sí yàn jà. Ẹ tí wọ́n dẹ̀ ní sẹ́mọ̀ àwọn ọ̀rọ̀ yẹn, ó ti bó ṣe bí lọ́tọ̀ yẹ kágbàlá kọ́kọ́ sọ̀rọ̀ yẹn, Àgbàlá ò sọ.
Ìgbà ìjọ tó yẹ kẹ́yìn náà tẹ́ fẹ́ àwọn kápọ̀tì tó fẹ́ parí ìjà tó kọ́kọ́ lọ ọbẹ̀ tó yẹ kó lọ parí ìjà, àwọn náà ò gbé gbèsè. Ẹ máa gbọ́ ṣẹ́ni bẹ́ẹ̀ mi ṣe wà yìí, Bíbélì tẹ́mi ń sìn, Bíbélì tẹ́mi ń kà àti Jésù táwa ń gbàgbọ́, táwa jẹ́ mùsùlùmí, ibì kan wà tá a máa ń kàsà, ó ní dárí ẹ̀ṣẹ̀ wa jì wá bí a ṣe ń dáríjì ẹ̀ṣẹ̀, bí a ṣe ń dárí ẹ̀ṣẹ̀ jì àwọn tó ṣẹ̀ wá, má wàá fà wá sínú ìdẹ́wò, ṣùgbọ́n gbà lọ bìlísì. Ṣe rí níwọ̀n ọgbà tí Àgbàlá Gabriel tó ti jáde, káwọn ẹ wá wo ojú mi dáadáa, tẹ bá tẹ̀lé dáadáa, níwọ̀n níjọ́ tó ti jáde tí mo ti táwọn èèyàn ti sẹ́ni kìíní yẹn sí pé Àgbàlá ti ẹ má flash mi mọ́, ẹ má, sorry, ẹ má flag mi mọ́, mo ti apologize o gẹ́gẹ́ bí abiyọmọ, torí èmi náà bí tèmi. Mo fẹ́ káwọn ọmọ mi ganu ayé, mo fẹ́ èmi gan sì mi ò tí ì ga rárá, èmi gan ò tí ì dìde, mo fẹ́ ga, mo fẹ́ ga jù báyìí lọ. Mi ò sì ní, mi ò fẹ́ kéèyàn já mi bọ́ nígbà tí mo bá débi ògo mi. Mi ò fẹ́ káwọn èèyàn náà já ọmọ mi bọ́ nígbà tí wọ́n bá ń ga. Ni mi ò sọ pé mi ò ní dúró nídìí pé kéte nìkan bàjẹ́ láti join hands pé kí ẹni tó ń ga kí n fà wálẹ̀. Mo jáde síta, mo dẹ̀ bẹ̀bẹ̀, mo ní gẹ́gẹ́ bí abiyọmọ, mo lágbàlá Gabriel ó ti apologize, gbogbo àwa tá à ń bínú, ẹ jẹ́ ká fi ọwọ́ wọ́nú, ẹ jẹ́ ká gbàgbé, ẹ jẹ́ ká dáríjì. Ṣé ẹ gẹ́gọ́ tí mo sọ? Èmi ti move on. Mo wá ní ẹ jẹ́ ká gbé, ẹ máa gbọ́ sà o, mo sì Manchester, ẹ máa gbọ́ sà, ẹ máa gbọ́ sà. Mo wá ní ẹ máa àní mo ti sọ, mo sọ sẹ, mo sọ lórí iṣó pé Àgbàlá Gabriel ti tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀, pé àwa ń bínú, Àgbàlá Gabriel làwa ń bá jà ni mò ń bá jà. Ẹ lọ wo ṣó mi, mo lè tún padà gé ọjọ́ kan tí ẹ wò. Ẹ máa gbọ́ o, ẹ máa gbọ́. Èmi ti ṣe nígbà tí wọ́n bú tí à ń bá Àgbàlá Gabriel jà nítorí Muyideen, nígbà tá tí Àgbàlá Gabriel dẹ̀ ti apologize sí Muyideen, inú gbogbo wa ti yọ pé ó dá. The next ni pé kí wọ́n máa ṣe bí wọ́n ṣe ń ṣe lọ, ẹ jẹ́ kí á wá bí gbogbo àlàáfíà ṣe máa jọba. Nítorí nǹkan tẹ̀mí mọ̀ ni wípé bí wọ́n bá ta ilé Muyideen yẹn lónìí, owó yẹn ò lè kọ́ ilé mi mọ́, wọ́n máa padà sọ di square one ni, wọ́n máa padà wọ́n fẹ́ kó padà sọ́dọ̀ òkú sóko àárọ̀ ni. Gbogbo a lot of things mo rò pé ó ti níyàwó, ọkùnrin ti balẹ̀, níbo ló ti fẹ́ bẹ̀rẹ̀? Ẹ jẹ́ kí wọ́n parí ẹ̀. Tí àlàáfíà bá jọ, tí ò bá tiẹ̀ gbénú ibẹ̀ yẹn mọ́, tó bá tiẹ̀ fẹ́ tà á, ibi tí ìfẹ́ bá wà tí ò sí wàhálà. Ẹ wò, mo ti fẹ́ sún, mo fẹ́ lọ sí side bí mo fẹ́ lọ máa gbé bẹ̀ ilé mi, bóyá mo fẹ́ tà ó, máa lè tà á, a lè rówó ẹ̀gbà. Tó bá yẹ pé àwọn èèyàn wa máa dáwó mọ́ tó fẹ́ tẹ̀síwájú, ó máa lè ṣeé ṣe. Ṣùgbọ́n gbà tẹ́ bá jà, nítorí pé àtìgbà tọ́rọ̀ yẹn ti ṣẹlẹ̀, ẹ lọ padà sọ́dọ̀ Àrígini. Àrígini ló sọ wípé ilẹ̀ yẹn, ẹ kìnnì kan kìnnì kan báwọn àti fẹ́ ṣe é, wọ́n lọ kọ́lẹ̀ sí ẹni kìnnì kan, wọ́n bẹ̀rẹ̀ sí condemn Àgbàlá Gabriel. Kò sí nǹkan táwọn èèyàn sọ. Wọn ò sọ ní sọ pé kí wọ́n parí ẹ̀, pé kí Muyideen lè rí bẹ̀ yẹn gbé àbí kó lè rí bẹ̀ yẹn tà. Wọn ò sọ ní sọ wípé òkè Muyideen padà sílé o, ẹ̀sìn Islam ló fẹ́ máa ṣe, máa lọ sí mosque, kẹ́ ẹ wá mú lọ sí mọ́ṣáláṣí kan tó bá wà ládùúgbò yẹn wípé ẹ jẹ́ ẹ̀yin jọ̀mọ́ Muyideen, bra Muyideen rèé o, kò lọ sí ṣọ́ọ̀ṣì mọ́ o. Lóòótọ́ ibi tó gbé àwọn arábí ló kọ́lé fún o, but Ọlọ́run ló máa ń kọ́lé fẹ̀dà. Ẹ jẹ́ kó máa wá sọ́dọ̀ yín o, kẹ́ ẹ parí ẹ̀. Ẹ ṣe bẹ́ẹ̀. Arígini Arìgini ó ń sọ lórí show ẹ̀, ó sọ̀rọ̀ ọjọ́ tó ṣe clarification. Ẹ lọ wo show yẹn, clarification ló ṣe nípa ó ní pé ó sọ bẹ́ẹ̀ ni pé wọ́n pa irọ́ mọ́ Muyideen ni. Ibẹ̀ ni Muyideen ti ń sọ̀rọ̀ oríṣiríṣi tó ti ń parọ́. Ṣe rí àwọn èyí gbogbo tá a bá dẹ̀ ṣe, jẹ́ ká máa níbẹ̀rù Ọlọ́run. The only mistake, ṣe rí àwọn mistake tí Arígini ṣe ni pé kò ṣe wádìí dáadáa. Èèyàn máa ń ṣèwádìí ohun gbogbo dájúdájú ni. Ṣe rí, ẹ máa gbọ́ o, lórí ọ̀rọ̀ ọ̀lẹ̀ kárígini máa sọ wípé ẹ àwọn fi kọ́ ṣọ́ọ̀ṣì ni, àwọn fi kọ́ mọ́ṣáláṣí ni, tí wọ́n bá ti ṣe kíní kan, you are condemning the heart. Ẹnìkan náà jáde ló sọ pé wọ́n jọ ṣoore fúnra wọn ni, pé òun náà ti ní viewers, òun náà kíní kan. Níjọ́ kìíní àná tẹ́ni Ará mi òkè ọ̀hún tóun gan tìtì ọ̀rọ̀ máa bọ̀bọ̀ Timothy Adégòkè, ọmọ Èrúwà yẹn tí wọ́n pa ní ilé ìtura kan tó wà ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Gbogbo wa báyìí gbẹ́ngbẹ́ngbẹ́ngbẹ́ng la dúró tì. Ìgbà ìlò náà ní followers, ìgbà iná lòun náà rérò. So kì í dẹ̀ ṣe Muyideen ní first person tó máa kọ́kọ́ kọ́ ilé fún. Ẹ má gbàgbé ìyá àbèjà àmàrà yìí ti kọ́lé tiẹ̀. So kì í ṣe pé Muyideen kẹ́nìkan wá máa sọ pé wọ́n rọra wọn lọ́wọ́. Ẹ dákun, nítorí ìtọ́lọ́, ṣó jọra wọn? Àní sẹ́ni moment yẹn, mo expect Oríyọmí Hamzat tó bá máa sọ̀rọ̀ sí Àgbàlá Gabriel, kó sọ̀rọ̀ sí pé wọ́ Àgbàlá Gabriel, wò mí o, má jẹ́ ń wojú rẹ̀. Ó lè sọ̀rọ̀ sí nítorí bí àbúrò ló jẹ́ sí ẹ. O kì í ṣẹgbẹ́ Àgbàlá Gabriel. Àgbàlá Gabriel is just 31 years. Ó yẹ kó Oríyọmí lè condemn àṣẹ pé ibi tó kù díẹ̀ káàtó sí rèé, kó dẹ̀ sọ títí ẹ fún játa arán fún arán, játa arán fún arán. Muyideen wá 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 wá, kò wá mí pé kó wá máa borúkọ ẹ̀jẹ̀ káàkiri, kò mí pé kó wá máa pariwo, kó wá máa parọ́ mọ́ o. Lóòótọ́, ibi tá a ti fọ́ tiẹ̀ ni pé kò yẹ kó nẹ̀ kẹ́ ẹ wá sọ tiẹ̀ fún, ẹ sọ ti Muyideen fún, kẹ́ ẹ dẹ̀ wá bá wọn parí ẹ̀. Wọ́n ìtẹ́ ẹ̀ fi ṣe bẹ́ẹ̀. Ibo ibi tá a bára wa lónìí, àbá má bára wa bẹ́ẹ̀, wọ́n ìtẹ́ ẹ̀ parí ẹ̀. Àjígini wá gbé Muyideen jókòó, ó wá ìyá ẹ̀ náà bá ń ṣépè ní ìyá ẹ̀ náà sọ̀rọ̀. Ìyá ti gbàgbé, ọ̀mùtí gbàgbé ìṣẹ́, ìyá ti gbàgbé ọjọ́ kìíní àná. Ilé rèé, ayé mi ti dá, ìran mi ò kọrú báyìí. Muyideen àsọkọ̀lé, ìyá náà ti gbàgbé. Ẹ jẹ́ ká sọ tòótọ́ o.
Ẹ má bu anybody.
Èmi ò bẹ́ anybody, ọ̀rọ̀ pé mi bẹ́ anybody kọ́ bí àlàyé lájọ́ ṣe fúnra wa. Ẹ jẹ́ ká sọ̀rọ̀. Amúkùn ní wọ́n ní amúkùn ẹrù ẹ wọ́, ó ní òkè ló ń wò, òwò sàlẹ̀. Kó tó di pé ìbùkún jáde tó wá ń gégùn, tó ń gégùn, tó ń sọ̀rọ̀ burúkú, tó ń sọ̀rọ̀ òdì lónìí, kò yẹ ká bára wa níbẹ̀. Ẹ jẹ́ ká sọ tòótọ́ o.
Ok, tí àlàáfíà wa di afẹ́ báyìí, ẹni wọ́n á sọ̀rọ̀ lórí.
Ok, ẹni ẹni sùúrù, ṣẹ́yìn ti fi àlàáfíà ní báyìí? Because ọwọ́ yín ló kù sí o.
Ẹ máa gbọ́, kò sí ọwọ́ Muyideen yẹn àtàlà ló kù sí.
Ọwọ́ Muyideen àtàgbàlá. Ṣé tó bá ẹ máa ní ẹ máa bọ̀dá mú fún, tó bá yẹ pé Muyideen bá fi àlàáfíà, ó kù sọ́wọ́ ẹ̀yin tẹ̀ǹtẹ̀lé. Ẹ mọ̀ dí irú voice note tí Olúṣọlá Yusuf ń play yẹn, ẹ̀yin gangan fúnra yín, bọ̀dà mú fún Manchester, Mufti Manchester, ẹ ṣe sọ fún Olúṣọlá pé kó play ẹ̀ délẹ̀ pé à kò dá o, kí ló dé tẹ́yẹ pé kíní yẹn ò délẹ̀, ó kàn ẹ kàn sọ̀rọ̀ ẹ̀dẹ̀ gé, ó yẹ kẹ́ ẹ play ẹ̀ délẹ̀. Kí ló tẹ̀ sọ bẹ́ẹ̀ sà? Gbogbo yín lẹ gbà wọlé. Ẹ bá kúrò lórí fóònù wá dùn mí o. Ṣé ń gbọ́ mi? Mo fẹ́ kẹ́ ẹ ṣàlàyé fún wa dáadáa sà. Mo ti ń padà gbọ́ yín báyìí.
So ṣe ẹni kí ló dé tí wọ́n play fídíò yẹn délẹ̀?
Ẹ bẹ́ẹ̀ ni, voice note yẹn kọ́ bá wa tẹ̀, kọ́ bá wa ká gbọ́ tán.
Bóyá wọn bá tó wà lọ́wọ́ wọn.
Bó ẹ wò dá Mufti, ó yẹ kẹ́ ẹ ti mọ̀ pápó tí wà ń bẹ́ẹ̀. Ọlọ́run wàá sọ wá di rédíò àsọ̀rọ̀ máa gbèsè. Èèyàn á sọrú èèyàn ọ̀rọ̀ yẹn, ó yẹ kéèsì tẹ̀lé.
Ok, so kò sẹ́ mọ̀ pé Muyideen ti ń sọ̀rọ̀ yẹn sẹ́ fóun sẹ́ kan sẹ́ mi.
Ẹ̀bọ̀n ó ti sọ nínú fídíò táwa á play, ìdí tó fi sọ bẹ́ẹ̀ yí pé òní di 5 million pé wọ́n á lọ fẹnu approve ẹ̀ padà. Á ti mọ̀ ìdí tó fi sọ bẹ́ẹ̀, oníwọ́n ní wọ́n ń support ẹ̀. Kí lè tẹ̀yìn ò wá dúró nídúró? Ṣe rí mo ẹmọ tó ṣẹlẹ̀ sà? Ṣe rí mo expect ẹ̀yin àwọn èèyàn yín sà, voice note yẹn tí Muyideen sọ yẹn, kẹ́ ẹ má fojú àbòsí wò nígbà yẹn. Kẹ́ ẹ jókòó sà, káwọn èèyàn yín kẹ́ ẹ wò dáadáa, kẹ́ ẹ fi ara balẹ̀, kẹ́ ẹ wò pé Muyideen ló fẹnu ara ẹ̀ sọ kínní, gbogbo àwọn nǹkan tó sọ, kẹ́ ẹ wá pe Muyideen lẹ́yìn kan òun kan lẹ́yìn tẹ́ ẹ gbó ẹ̀yìn tẹ́ ẹ wá Muyideen.
Ẹ máa gbọ́, ṣé ẹ rí Madam Sọlá yìí tẹ̀ ń sọ yẹn, gbogbo nǹkan pátápátá ni madam yẹn ń ṣe. Madam yẹn.
Olúṣọlá Yusuf, olórí alábòsí. Ṣé torí mi ò fi kì í sọ̀rọ̀ sí àǹtí mi? Àǹtí mi ni àǹtí mi ń ṣe àbòsí yé bí ah yéé.
Ẹ máa gbọ́, ẹ máa gbọ́, ẹ máa gbọ́.
Bí kán bá tèèyàn jẹ́ bí nǹkan kan níṣẹ́ táwọn máa ń ṣe. Ṣó wọn yẹn, 34 views wọn yẹn, wọ́n ṣe ń lò yẹn náà dáa.
Ẹ máa gbọ́, ẹ máa gbọ́, ẹ máa gbọ́. Ní tí wọ́n ṣe lórí ọ̀rọ̀ tí wọ́n fìdí òdodo ọ̀rọ̀ yẹn múlẹ̀ lọ́dọ̀ mi, kò ṣe nǹkan tó kéré.
Irú òdodo wo? Ẹ ní sùúrù sà. Òdodo mo fẹ́ mọ òdodo tó fi múlẹ̀ ni. Ẹ má ká má bàa ṣìnà. Òdodo kí ni?
Wọ́n béèrè lọ́wọ́ Muyideen kọjá iye ìgbà tẹ ẹrù tó sọ tó ṣe rọ́bìsì tó sọ tí Muyideen dẹ̀ ń fi gbogbo ìgbà tó wá sọ fún ẹ bẹ́ẹ̀ náà ló fọlọ́.
Kò ṣe gbé. Ẹ jẹ́ kó ṣo ẹṣọ fídíò náà, kó gbé, kó gbálù Kùránì, kó fi búra lójú gbogbo ayé, kó dẹ̀ fẹnu ara ẹ̀ sọ bó ṣe máa jẹ́ fún, bó ṣe máa rí fún gbèsè ayé ẹ̀.
Ká fìdájọ́ lẹ̀ sọ́dọ̀ Ọlọ́run àlá àtọlọ́run táwa Jésù Kristi ń pè.
Tó ẹ èmi mo sọ̀rọ̀ kan ní bóyá bíi last pé tó bá jẹ́ pé mi ni Muyideen, màá fi gbogbo ọ̀rọ̀ yẹn lẹ̀. Tó bá jẹ́ pé mo ní kápá kí n stop Muyideen pé Muyideen fi gbogbo ẹ̀ lẹ́kọ̀ọ́ lọ, kọ́nà ó ṣèdájọ́ láàrin gbogbo yìí, torí bá a dá láyé sẹ́nu rẹ̀ tá à ń ṣe yìí, bá a dá láyé akàn ẹjọ́ rubbish là ń dá, Ọlọ́run ó tún dá. Ó ti yẹ yín.
Ó di dandan.
Bá gbẹ́ fáláre, bẹ́ẹ̀ bá gbẹ́ fáláre láyé ń bí, Ọlọ́run ní bẹ́ẹ̀ àrífẹ́lẹ́bi. So ìyẹn clear. So ẹjẹ́ á dúró lórí ìyẹn, lórí pé ìyàwó Muyideen wá ń ṣépè, ó ṣépè fún yàn.
Àdàbí ṣe bẹ́ẹ̀, Muslim náà sọ pé ó dà pé àdàbí pé kì í ṣe pé àdàbí ló ṣe ìpínlẹ̀ náà máa ń ṣàdàbí. Àdàbí.
Àtẹwárá dàbí yẹn yóò wá lọ àdàbí yẹn lórí yẹn mẹ́tẹ̀ẹ̀ta yẹn lórí. Ó wá mú àdàbí rẹ̀ tó wá ń ṣe yẹn, ó wá mú àdàbí yẹn lọ sórí àwọn tí wọ́n ń support Muyideen, tí wọ́n ran Muyideen lọ́wọ́. Ṣé kí
Ẹ máa gbọ́ o, ó ti fi bọ̀dà Mufti Manchester, ó fi clause sí o, tó bá ti jẹ́ wípé o.
Pé wọ́n ran mú ó ní
Tó ẹ pé Muyideen ó ní tó ẹ máa gbọ́ sà, ó ní tí Muyideen sọ yẹn, tó sọ yẹn, tó bá ti jẹ́ pé lóòótọ́ ló máa ràn yín. Tí ò bá ti kí ń ṣòótọ́, kò lè ràn yín. Kí ló ń bá yín lẹ́rù? Kò ní dọ́dọ̀ yín ṣẹ̀fẹ̀ sọ pé kò kàn yín náà.
Ẹ máa gbọ́, ẹni tó sọ̀rọ̀ ni ó ṣe, ẹni tó sọ̀rọ̀ náà lè pè máa mú. Pẹ̀lú ẹni tó ṣépè fún akófìwò sẹ́nu, èpè ò lè mú àwa. Ó ti yẹ yín.
Ẹ máa gbọ́, bọ̀dà Mufti, ẹ ti ń ṣi ìbùkún gbọ́ o. Ọ̀rọ̀ tó sọ ó ní clause tó bá jẹ́ wípé.
Ẹ máa gbọ́, ẹ máa gbọ́, mí sì ìbùkún bọ̀, ìbùkún sọ́jẹ́ ti fún àti ẹran Muyideen lọ́wọ́.
Tó bá ti jẹ́ pé rọ́ ló ń pa, ẹ sọ yẹn.
Ẹ máa gbọ́, no, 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 ó sọ lórí program gbọ́n tí ẹran Muyideen lọ́wọ́, wọ́n ti ń fún lọ́wọ́ yẹn. Ṣé kí àwọn èèyàn náà wá sọ fún àti ń fún ẹ̀yìn
Ẹni ṣé orí ètò mi ló ti sọ?
Ó sọ lọ́dọ̀ pé sọ lórí ètò, sọ lórí ètò.
Ẹ máa ṣe rí tí nǹkan ẹ máa tó ṣẹlẹ̀, ẹ má gbé show mi wá sọ́dọ̀ ti tèmi. Ìyí tèmi ń sọ tí mo analyze yìí tó ṣẹlẹ̀ lórí show tèmi ní kẹ́ sọ. Ó nǹkan tó ìtorí ìtẹ́yìn sọ yẹn, èmi ò gbọ́ níbí. Ẹ̀yin ẹ sọ pé ó sọ ń bò mí.
Á padà lọ sọ lórí show yìí.
Ẹ máa gbọ́ sà, ẹ máa gbọ́ra Mufti Manchester, Mufti, gbọ́rọ̀ mi. In tó sọ níbí òun làwa ń sọ̀rọ̀ lé lórí. In tó dẹ̀ sọ ni wípé àwọn oní tó bá jẹ́ wípé òótọ́ ni pé Àgbàlá Gabriel bá òun sùn, ó wá sọ̀rọ̀ pé ó fi clause ń pé látijọ́ tó Muyideen ti kẹnu ìfẹ́ sóun títí di òní on the 5 of September, tó bá ti jẹ́ pé ọkùnrin míì rí ìhòòhò rí àbí ogun àyà ń rí, ó fi clause yẹn sí. Ó ní ìbá àṣàgbàlá, yálà Àgbàlá Gabriel tàbí ọkùnrin kọkùnrin, ó rí òhò rí àbí ogun àyà ń rí, ó dẹ̀ fi àdàbí sí. Tó bá wá jẹ́ wípé ó ní tó bá jẹ́ pé ó rí, ó sọ. Ó ní tí ò bá rí ní bó ṣe máa rí fòun sọ. Ó ní ṣùgbọ́n tó bá ti wá jẹ́ wípé irọ́ ni Muyideen pamọ́ òun, tí àwọn èèyàn dẹ̀ ń gbé káàkiri, àtàwọn tó ń bá a pín, àtàwọn tó ń support ẹ̀ irọ́, àtàwọn tó ń bá a tó ń comment láti borúkọ ǹjẹ́, ó sọ pé báyìí ló ṣe máa rí fún wọn.
Support yẹn kí ni ẹ bá bákẹ́ẹ̀tì support yẹn ká bá fọ́ àní support.
Ẹ ṣe sà, tó tẹ́yìn ò bá ti support irọ́ ló ń tẹ́ ẹ máa gbọ́, tó ẹ pé ẹ máa gbọ́ sà, tó bá jẹ́ pé client tẹ́ ẹ gbé dání tẹ́ ẹ support sà, tó ẹ pé lórí irọ́ ló wà, gbogbo èpè yẹn kò lè ràn yín, àtẹ̀yìn àti ẹni tẹ́ gbé dání kò ní ràn yín. Ṣùgbọ́n tó bá ti jẹ́ wípé client tẹ́ gbé dání ó ń parọ́ mọ́ ìbùkún ni, tẹ́yìn ò dẹ̀ ìwádìí dáadáa, ah, mi ò mọ̀ o.
Ẹ wò.
Ìyẹn á le díẹ̀ láti sọ o.
Tẹ́rí bẹ́ẹ̀ bá ṣe, ẹ máa gbọ́, bẹ́ẹ̀ bá ṣe rí kẹ́ ẹ tú ọ̀rọ̀ yẹn, bẹ́ẹ̀ bá ṣe rí kẹ́ ẹ tú sí. Ẹ tí ó bá parọ́ tó bá ṣàbòsí, dandan ni képe ó jà.
Ìyẹn á le o.
Èpè ó jẹ tó bá parọ́ tó bá ṣàbòsí. Tó ẹ pé Muyideen parọ́ ó ṣàbòsí, èpè ó jà. Tí Bùkún bá parọ́ tó bá ṣàbòsí, èpè ó jà. Ìdí mi fẹ́ kí Bùkún yọ kúrò ní ọ̀rọ̀ rẹ̀ tẹ́ ń gbọ́.
Yes sir.
Àwọn kan ní ràn Bùkún lọ́wọ́.
Lórí ètò mi, èmi ò ní kẹ́ mọ̀ràn Muyideen, ẹni sùúrù o, èmi ò ní kéèyàn mọ̀ràn Muyideen lọ́wọ́ o. Ṣùgbọ́n pé èmi ò sọ pé kẹ́ mọ̀ràn Muyideen lọ́wọ́, ṣùgbọ́n tá à ń sọ ni wípé ìtí Bùkún gbé wá tá a wá ṣe clarification, voice note yẹn, ọ̀rọ̀ yẹn, ọ̀rọ̀ voice note yẹn làwa sọ. Tẹ bá rí, tẹ bá wo nǹkan tí mo fi tag show yìí, tẹ bá rí caption yẹn, ọ̀rọ̀ voice note làwa, ongoing voice note làwa analyse. Gbogbo ègún yẹn, ó dẹ̀ ní ṣe pẹ̀lú àwọn tí wọ́n gba ọ̀rọ̀ yẹn gbọ́, tí wọ́n dẹ̀ ń pín àwọn lónìí, torí mi ò gbàgbọ́ tèmi.
Ẹ máa tẹ́rí báwọn yẹn bá gba ọ̀rọ̀ Muyideen gbọ́, Tó bá ti ní ẹ̀rí tó tó fún wọn láti fi múlẹ̀ tí wọ́n dẹ̀ gbà àgbọ̀.
Ṣé ẹ̀rí tó wà lọ́wọ́ wọn tí ò play? Ẹni sùúrù o. Ṣe rí ẹnikẹ́ni tó bá máa gba irú nǹkan báyẹn gbọ́? Èmi gẹ́gẹ́ bí ọgbọ́n ọmọ kékeré tèmi o, bí mo ṣe wà, mí ò tí ì jọ ọmọ 16 years lọ o. Èmi gẹ́gẹ́ bí ẹgbẹ́ bí ọgbọ́n ọmọ kékeré tèmi, èmi á ní pé kán play. Ó yẹ kí ẹni, kò sí ẹni tó bá jẹ́ domat gan, ẹni tí ò tiẹ̀ tó jẹ́ tí ò tiẹ̀ jẹ́ àríǹde gan ẹ tó bá gbọ́rù voice note yẹn, the next tó yẹ kó ṣe ni pé ẹ̀jẹ̀ bá wa play ẹ̀ sísàlẹ̀, because ọlọ́mọ ṣe wá ní rédíò àsọ̀rọ̀mágbèsì. Ó yẹ kó ṣe pé play ẹ̀ désàlẹ̀.
Ẹ máa tẹ wá rí voice note tẹ wá gbọ́ yẹn, voice note tẹ wá gbọ́ yẹn, ṣe Muyideen tún padà, ó tún padà tó fẹnu ẹ̀ sọ lánàá náà.
Àwọn òfẹ́ tó fẹnu sọ, ẹ gbọ́dọ̀ mi, ẹ máa gbọ́ ìyàtọ̀ sí tó fẹnu sọ sà. Àwọn ìtí Olúṣọlá kọ́kọ́ gbé jáde tí ẹ̀yin tẹ́ kọ́kọ́ táwọn èèyàn ẹ̀kọ́ ẹ̀yin náà wà lára wọn tẹ́ kọ́kọ́ bá support voice note yẹn tẹ́ sọ yẹn tó kọ́kọ́ gbé yẹn, àwọn á challenge yín, ẹ play ẹ̀ désàlẹ̀.
Wọ́n ti ń sọ, ẹ máa gbọ́, wọ́n ti ń support ọ̀rọ̀ pé mo sọ pé wọ́n bá yàwó wọn, wọ́n ti ń support.
Àmọ̀ kan ti ń support ṣe pé ara ẹ̀rí tẹ́ sọ, ẹni sùúrù, ara ẹ̀rí tẹ́ yìí púpù yẹn tẹ́ fẹ́ claim pẹ̀ mú dání, ẹ jẹ́ kí wọ́n play ẹ̀ désàlẹ̀.
Àwọn tí wọ́n gbàgbọ́, wọ́n tí wọ́n gbọ́rọ̀ yẹn gbọ́ tẹ́lẹ̀, wọ́n ti gbàgbọ́ sílẹ̀, ó ti yé.
Òun fún wa ṣẹ̀ṣẹ̀ fún wọn lẹ́rìí láti gbàgbọ́, nítorí pé ìyàwó ẹ̀ jáde nínú iṣẹ́ ọ̀nà òdodo tó sọ wípé nǹkan báyìí báyìí pé kò ṣẹlẹ̀. So wọ́n wá tó wá padà sọ pé ẹ àwọn wá fẹ́, Olúṣọlá fẹ́ fìdí ẹ̀ múlẹ̀ fún gbogbo àwọn èèyàn. Ah, ọlọ́mọ jẹ́ kẹrẹ ru ẹlẹ́rù Olúṣọlá Yusuf.
Ẹ máa gbọ́, ó tún wá àfáàmù ẹ̀ padà lánàá. Ẹjẹ́ á kò lórí àdá ìtẹ́mi fẹ́ fún ìyàwó Muyideen tẹ̀ ń gbọ́, òun ni pé kó mọ̀ sí pé fún ọ tí wọ́n bá ní ọ̀ràn Muyideen lọ́wọ́, ó ti yé yín. Àwọn tí wọ́n bá Ó ṣe sìnà, àwọn, ẹ máa gbọ́, àwọn tí wọ́n bá fẹ̀sùn sìnà kàn, àwọn tí wọ́n bá fẹ̀sùn sìnà kàn pé onísìnà ni, pé ó sìnà ni ẹ́, ó sìnà ni ẹ́, àwọn yẹn ló lè ṣe kó lè ṣe pé báwọn yẹn.
Ó dáa, ó ti ń gbọ́. Àtàwọn tó believe pé Pastor Gabriel bá sùn, àtàwọn tó ń support ẹ̀, gbogbo wọn ló lè pè yẹn.
Anybody ní right láti believe any.
Ẹ̀hẹ́, òun náà ní right. Ẹ ní sùúrù, tó bá jẹ́ pé báyẹn náà ni, òun náà ní right láti sọ̀rọ̀ náà. Ẹjọ́ wọn, ẹjọ́ mo ti Manchester, 2 minutes wọ́n máa ń lò. Ẹ ti pẹ́ lórí show mi o, ẹ wo time tẹ́tí lò. Ẹ ti délé látàrí, èmi máa kọ́ tí yín dànù sí mo gbọ́rọ̀ yín. 42 minutes, ẹ wá máa lọ, ẹ wá máa lọ. Ẹ ṣe 42 minutes, ẹ ti lo 42 minutes lórí ètò mi. Ah, kí ló dé? Kí ló dé? 42 minutes lẹ fi sọ̀rọ̀. Hello, hello sir, bàbá Ìjẹ̀ṣà.
Pàdé mi, èwo lẹ ṣe ṣe?
Àlàáfíà wọn máa wá.
Ẹ kú ètò, ẹ kú kó ba lè dáa.
Àwa nìyẹn.
Nínú ìṣìnà gbàrà Ọlọ́run.
Àmín.
Ṣẹ́rí ọ̀bọ tó kàn wá tó kàn blab yìí. Ṣẹ́rí Bíbélì tó sọ pé tí ìwọ bá ṣe rere,
Ọ̀rá pé wàá yọ òbí.
Nǹkan tó ń ṣe lọ́wọ́lọ́wọ́ nìyẹn. Wọn ò rò tẹ́lẹ̀tẹ́lẹ̀, but your analysis this evening concerning èpè yẹn, bó ṣe lọ àti bínàdínà wọn ti máa jẹ nínú ẹ̀, nǹkan tó hì tí ẹ̀yẹn tó fi pè tó fúnra ẹ̀ tó wà wò pé tí kíní bá lọ bọ́, òun náà máa jẹ nínú kíní. Kí, mind you, kí ọmọ ẹlẹ́ran ẹ̀ kó máa padà wá fi eegun bẹ̀rẹ̀ sí ní ṣe best food. Gbogbo ètò kan wá ń sọ, tó ń sọ, tó ń sọ, tó ń sọ, tó ń sọ, kò lè jáde wá. Ó ń pẹ́ kọ́rọ́, ó ń pẹ́ kọ́nà, ó ń pẹ́ gbangba ni. Ó fúnra ẹ̀ gan ti òun gan ó ti jáde lójú débì kan. Tẹ bá nínú àwọn ọ̀rọ̀ ẹ̀ débì kan sìn, kò fi gbogbo ara sọ pé òun support.
Gloria Popson, God bless you.
Ó ti fẹ́ra. Ó ti ń sá, ó ti ń sá díẹ̀díẹ̀. Èpè yẹn ló ń dẹ́rù bà.
Bẹ́ẹ̀ ni.
Ṣẹ́rí nǹkan tọmọ yẹn, nǹkan tọmọbìnrin yẹn sọ gangan gangan, bọ́lọ̀ ṣe máa ṣèdájọ́ wọn. Gbogbo ẹ̀dákẹ́dá tó bá, because ọmọ yẹn ń sìn, you can imagine at her own young age, ẹ gbogbo yẹn ń jà fún wíìlì, ṣé bàbá kan ìyá kan kọ́ ló bí ọmọ yẹn? Nísìnyí báyìí, wọ́n ti gbójú ẹ̀ léde, wọ́n gbójú ẹ̀ lé gbangba, wọ́n gbé gbogbo ẹ̀ fún. That girl is going through a lot.
A lot, I know.
Nobody is talking about that. Psychologically, nobody is talking about that. Báwo ló ṣe fẹ́ kó máa feel? Then you now talking about pé ìwọ ní ẹ ètò pé Àgbàlá lọ sọ́dọ̀ ọlọ́pàá lẹ́yìn náà ti sá lọ sí. Then is that ń bọ́ náà ti Manchester yẹn lórúkọ yẹn kan yọ kúrò ní? Ṣé lóyìnbó ló ń gbé lóòótọ́ àti ó ń gbé lóko? Is that Sherry ma, Sherry, to me, what nǹkan tí mi kàn máa way forward lélẹ́yìí. Ìbùkún kọ́lọ́n ọba kó bá mi ṣàlékún rere fún délẹ̀.
Àmín.
If people are in her, káwọn èèyàn assist her. If she can start doing some things on her own for her life and for her to move on with her life.
The time has come for her to move on with her life. Ṣé rí Ọlọ́run ọba aláàánú gan ti wò pé bẹ́ẹ̀ ò ní rọ̀ Ọlọ́run lọ́rọ̀ tí bá fi òkú tó wà láàrin síbẹ̀ yìí.
Ó ga o.
Because bóyá tó yẹ kó tó wá bí ọmọ pàbí méjì nǹkan fún gbogbo eléyìí tó ṣẹlẹ̀ àkáǹtì tó fún ẹ̀. Ẹ̀yẹ́ máa jẹ́ ọ̀tá, ẹ̀yà máa jà àwọn ọmọ ẹ̀. So Ọlọ́run ti ṣètò wípé tí ìyá má bàa jẹ́ kó má jà àwọn ọmọ ẹ̀ lọ́lọ́run ṣe pètò gbogbo ẹ̀ ṣe dàrú ṣe dàrú. Then they shouldn't forget the fact that wípé Àgbàlá Gabriel náà, Ọlọ́run ò padà lẹ́yìn ẹ̀ o. Orí gbígbẹ, orí tútù tó ń tọ́jú yẹn náà máa fìyà jẹ gbogbo wọn ní kọ̀ọ̀kan. Bágbàlá ò bá ṣe pé inú ẹ̀ gan ṣe pé. Tí Àgbàlá ò bá ṣe pé ẹlẹ́dàá ẹ̀ gan jà. Jẹ́ wọ́n dẹ̀ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Èèyàn kan sí ṣọ́ọ̀bù ₦1.5 million kan tó dé ẹ̀tọ́ lọ́ọ́ ṣe POS. Wọn kò rí rẹ̀. God bless you, ma.
Ẹ ṣé, God bless you, sir. Ah, èrò wa ń pè gan o. Hello, ta ló ń pè wá pẹ̀lú private number? Hello.
Hello?
Hello.
Hello, hello, hello.
Hello, ẹ ti wọlé.
Yeah, ok, ẹ kúrò lẹ́mọ̀.
Ẹ kúrò lẹ́sà.
Ẹ Mr. Adékanyè láti Mọdákẹ́kẹ́ ni.
Ẹ̀yin ará Mọdákẹ́kẹ́, bàbá, ẹ káàbọ̀ sà.
Ẹ pẹ̀lẹ́ mẹ́rin àmọ́ ẹ̀yẹ tún yàn. Ṣé ẹ rí ẹni tó sọ̀rọ̀ tẹ́ ń pè mú fún Manchester ló ń ti wá yẹn? Ìbéèrè tó yẹ kẹ́ ẹ bí léèrè gan sọ́rí, ẹ mọ̀ bínú o.
Yes, sir.
Tákàtì ẹ̀ pé kò bá rí, tí kò bá gbọ́ gbogbo nǹkan, tí ò rí gbogbo nǹkan. Ṣé wọ́n mílíkì omi yẹn, ṣé kò rí? Ṣé lóòótọ́ lọ̀rọ̀ yẹn ni àbí rọ́nà pamọ́ mi ni?
Ah, mo béèrè. Wọ́n mọ̀, mo béèrè.
Ó yẹ kí ìbéèrè tó yẹ kẹ́ ẹ bí léèrè.
Mo béèrè kó yẹ kán analyze ẹ̀.
Ṣé wọ́n mílíkì omi náà, mílíkì omi ní ó yẹ kọ́kàn tí ẹ lè kọ́ sọ̀rọ̀ lórí yẹn, bóyá parọ́ mọ́ mi ìdí ìbẹ́ yẹn ni, bóyá òótọ́ ni.
Ẹ ṣé gan sà.
So
Ah, máa mi, mo ti gé yín o. Ìṣẹ́jú kọ̀ọ̀kan. Hello.
Hello, ma.
Hello, sir.
This is first caller.
Oh, first time caller. You are welcome, sir.
Yes, ma. Ah, àánú ọmọbìnrin yẹn ń ṣe mí ni.
Àti pin account anybody tó bá fẹ́ assist ẹ̀.
Yes, àánú ẹ̀ ń ṣe mí gan-an. Ah, irọ́ tá ń pa ọmọ yẹn ti pọ̀ jù. Irọ́ tá ń pa ọmọ yẹn ti pọ̀ jù. Gbogbo first note tán ṣe síta pé ní ìdí sọ pé ó ṣe.
Thanks for the star. Alimat Adeniran.
Tá bá lọ sí maybe bí Airtel, tó bá jẹ́ Airtel ló ń lò àbí MTN, gbogbo ohun tó sọ náà máa gbé síta.
Bẹ́ẹ̀ ni, àwọn kékeré nìyẹn.
Tó jẹ́ kán play ẹ̀ tán. Kán play gbogbo kinní yẹn tán ká gbọ́.
Mo jí ayẹni ó kún o.
Kán play gbogbo ẹ̀ tán ká gbọ́.
Gbé bọ́dí ẹ̀.
Tó bá di wàhálà tán, tán bá lọ gbogbo first kinní wọn, gbogbo pátápátá náà máa gbé síta fún wọn. Wọ́n máa gbé síta. Gbogbo nǹkan tá a fẹ́ ká gbọ́ yẹn a máa gbọ́. Kò play ẹ̀ tán, ó play pé ẹ̀ ó rẹ̀ kọ́ tiẹ̀. Ẹnìkan sọ̀rọ̀ ńbẹ̀ pé play play ẹ̀ délẹ̀, ó kọ́ tiẹ̀, ó ní no. Ó ní no. Ẹnìkan sọ̀rọ̀ ńbẹ̀ tí mo gbọ́ tó sọ pé ẹ play kíní ẹ̀ délẹ̀, ó ní no. Ó ní for security purpose, pé ẹjọ́ ti wà ní court. Ẹjọ́ wo ló wà ní court?
Security purpose fake.
Tí àwọn èèyàn ò gbọ́ voice note yẹn ni? Ẹ̀ ó lẹ́jọ́ ti wà ní court, pé ẹjọ́ wo ló wà ní court?
Sọ̀rọ̀ play ẹ̀, kò play ẹ̀, ẹ ṣe sà. Ẹjọ́ ò sí kóòtù, play ẹ̀ délẹ̀.
Hello, ma.
Hello, sister mi, ẹ má bínú pé ẹ ti fẹ́ wọlé látàárọ̀.
Yes, ma, báwo ni o?
Àlàáfíà.
Ẹ kú ètò máa o.
Ẹ ṣeun.
Mo fẹ́ gbàdúrà fún yín mà.
Ẹ ṣé mà.
Ọlọ́run aláàánú á bá mi ṣàánú fún yín.
Àmín Jésù.
Lágbára Ọlọ́run.
Àmín.
Gbogbo nǹkan tó mí àti èyí tí ò mí nípa yín, Ọlọ́run á bá mi ṣàánú fún.
Àmín, àmín Jésù.
Ẹ ti wà lókè, ẹ ní jábọ́ lórúkọ Jésù.
Àmín Àmín.
Aláàánú òkèrè, Ọlọ́run á bá mi yàn.
Àmín, àmín lórúkọ Jésù. Amen. Wọ́n ń gbàdúrà fún mi lọ́wọ́ o. Kíkọ́ ọ̀kan máa wọlé. Hello, network. Hello. Hello. Wọn ò mọ̀ pọ́n ti mute ẹ̀ o. Ó dọ̀pọ̀ wọn ti mute ẹ̀. Ẹ ní sùúrù, ẹ jẹ́ ká gbàdúrà tán o. Gbogbo ẹ̀yin tẹ́ ṣáà ń pè wọlé. Kọ́ọ̀sì pọ̀ jù, kí ló dé? Wàláì, mi kò tó ẹni tó pè mí gan sí mi ò tiẹ̀. Hello, ẹni tó pè mí tó ń ṣe prayer yẹn, kọ́ọ̀sì yẹn wọ́n. Hello, kọ́ọ̀ yẹn.
Mute.
Hello, Ìyálájé.
Hello, sir.
Ìyá ẹ pé kí ni èrò ọkàn Aláàjì níjọ́ nígbà tó ń béèrè ìwé ilé yẹn? Ká assume pé Àgbàlá ò ní ìwé yẹn lẹ̀ ready made. Kí ni ó máa jẹ́ reaction Aláàjì?
Disgrace ni.
Ìyẹn ìkan ní títí Aláàjì. Aláàjì fúnra wọn mọ̀. Ó lè má jẹ́ intentional, àwọn fúnra wọn lè má rò pọ̀rọ̀ yẹn máa dé next minute. In fairness to him, àwọn fúnra wọn lè máa ro other side nígbà tó ń tan kámẹ́rà, but fault yẹn, àwọn náà sí òun ẹ̀.
Àṣìṣe ò kọ́gbọ́n.
Ìyẹn ìkan. Ìkejì, Mufu Manchester bí Mufti Manchester bẹ́ẹ̀ ni ó wà fáàm pé gbogbo ọ̀rọ̀ Ajígini irọ́ ni. Ajígini ní last week ó sọ wípé òun ò mọ ibi tí Muyideen ń gbé, òun ò mọ ilé ẹ̀, pé fún òun ṣẹ̀ṣẹ̀ ní phone number ẹ̀ ni. Mufti Manchester sọ fún wa nísìnyí pé ìgbà tí wọ́n gbé Muyideen sọ́dọ̀, tó fi hàn pé ọ̀dọ̀ àáfàá Ajígini ni Muyideen gbé. Ó lè má jẹ́ ilé ẹ̀dá rẹ̀ tó, but in charge Ajígini níbi tí Muyideen gbé. Àáfàá Ajígini ó dẹ̀ ní members, ó lọ́mọ ìjọ tẹ́lẹ̀ ń ṣe wáàsí fún, ẹ̀dẹ̀ ń papọ̀, ẹ̀dẹ̀ tó sọ pé Ọlọ́run gbọ́ pé ẹ̀yin ò mọ ibi tí Muyideen gbé. Kí ló dé àwọn Muslim yìí? In fact,
Ẹ má bá àwọn Muslims o. Ẹ má bú wọn o.
they are just disgrace to humanity.
Ẹ má bú wọn o.
Àwọn fúnra wọn náà sọ̀rọ̀, àwọn fúnra wọn náà jára wọn.
Ẹ má bú wọn o.
Èyí ò àáfàá Ajígini tó ń sọ pé èèyàn kan ò mọ kéwù òun, tó claim pé òun mọ kéwù, pé òun mọ kéwù, òun sọ òun gùdù, ó ṣe kiri, òun fúnra ẹ̀ dẹ̀ parọ́, dẹ̀ tún pè wá láì pé òun ò mọ ibi tí Muyideen gbé.
Mo ń charge ẹ̀,
Ah, shame on them.
Lastly, wọ́n tún lastly
Ẹ̀rù ìpè wá bá mú Manchester sí, ó wá bọ́ síta. Ó bọ́ síta, ó wá ká lóògùn, ó má ta mọ́, má ta mọ́.
Èpè yẹn pọ̀. Kéèyàn sọ gbé bọ́dì ẹ̀ Mufti Manchester, kéèyàn bá ẹ̀rú ní láti bàmí kan, kéèyàn fi kó búra péjọ tí èèyàn ti kẹnu ìfẹ́ sóhun títí di òní on the 5 September 2024, kó sọ pé àfi tí ọkùnrin mi bá rí òun rí. Ọ̀rọ̀ yẹn lágbára díẹ̀. Ẹ jẹ́ dúpẹ́ lọ́wọ́ àwọn tó ti ra stars fún mi. Sister Alimat Adeniran, Àjọkẹ́ Joka, Táyé Jayé Abiola, Bọ́lá Oscar, Monsurat Adeoye Salako, Ayọ̀bámi Ààrẹ Àyàndá, Bámidélé Owó Ẹ̀yẹ. Thank you so much, every one of you. God bless you all for the stars. Hello.
Hello, Yalade.
Èmi rèé.
Give you a hug from Atlanta to Indianapolis. How? Báwo ló ṣe fẹ́ post hug?
Èmi gan ti hug yín mà.
Báwo ló ṣe fẹ́ hug yìí? God bless you.
Amen.
God bless you. God bless everything tó jẹ́ ti tiyín.
Amen.
God is going to bless you. Thank you very much.
Amen.
Thank you very much. Thank you very much. Ẹ mú kí Manchester ẹ mọ̀, mo fẹ́ nǹkan ẹ̀yọ̀kan mo fẹ́ sọ. Tẹ́ ẹ rí gbogbo àwọn èèyàn tó èmi tún fẹ́ tún sọ, ẹ fẹ́ ká má sọ fẹ́ tún sọ, gbogbo àwọn èèyàn tó wà lẹ́yìn Muyideen tí wọ́n dẹ̀ mọ̀ wípé irọ́ ló ń pa, ṣùgbọ́n tí wọ́n ń sọ wípé máa jó lọ, a fẹ́ gbé bọ̀bọ̀ ìṣubú, a fẹ́ ṣe báyìí, a fẹ́ ṣe báyìí, tí wọ́n dẹ̀ mọ̀ wípé irọ́ ló ń pa, ṣùgbọ́n tẹ́ fẹ́ máa ba Islam jẹ́ nítorí ẹ̀ ń bàjẹ́ ni, tẹ́ ẹ̀ fẹ́ máa ba orúkọ Ọlọ́run jẹ́ lára Àgbàlá Gabriel, tẹ́ ẹ̀ wò ó pé torí ó jẹ́ ọmọdé ó ṣe máa ṣerú nǹkan tó ṣe yẹn, tẹ́ ẹ fẹ́ gbé ṣubú, àníṣe gbogbo èkú inú Quran àti inú Bible ó jẹ́ nífẹ̀ẹ́ àdàbí tí ẹ bá mọ̀ òótọ́ nìkan lókù, ṣùgbọ́n tẹ́ bá mọ̀ òótọ́, ẹ máa fà á, ẹ máa jẹ́ kó máa yí lọ.
Ẹyinjú Olúwa. God bless you.
Àánú àwọn ọmọ yín ló ṣe mí bẹ́ẹ̀. Ó dàbọ̀.
God bless you, ma. Ẹyinjú Olúwa, God bless you for the stars. Thank you so much. Ẹ ṣé o. Ẹ jẹ́ bá ah daddy wa, God bless you, daddy.
Hello, ma.
Hello, sir. God bless you, sir.
Hello.
Hello, daddy.
Ẹ kúrò lẹ́ mà.
Yes, sir.
Yes, ma. Ẹ pẹ̀lẹ́ mà.
Ẹ kọjọ́ mẹ́ta, sir.
Yes, ma. Ẹ mo fẹ́ dá sí ọ̀gbẹ́ni tó pè àwọn ẹgbẹ́ kan Manchester.
Mufti Manchester.
Mufti Manchester. Apparently, èèyàn mọ̀ pé ọ̀gbẹ́ni yẹn wà bias. Gan àkọ́bẹ̀ wọn ni pé wọ́n ń try láti find out pé níwájú gbogbo dájú pé òde yìí ti ṣe òdodo mú.
Bẹ́ẹ̀ni.
Gbogbo tó yẹ kí wọ́n ṣe, ó máa ń tóyàn ní pé tí wọ́n bá yẹ kéèyàn bá ọgbọ́n, kéèyàn bá òkùnkùn níbẹ̀, wàhálà. And ara ohun tó lẹ̀ ń kó bá fún ìdí yẹn, but fún bẹ́ẹ̀ mi kàn fẹ́ sọ ni pé ṣé ní gbogbo ọ̀rọ̀ yìí, Èmi mọ̀ pé mi ìwà disappointed pé Pásítọ̀ Adémọ́lá Amúsàn pé wọn ò kẹsẹ̀ òfin bọ̀, pé wọ́n lọ sí court. Mi ìwà disappointed and mi dẹ̀ wà surprised.
Ṣèbí irú kan náà lẹ́yìn méjèèjì, ẹ̀yin oníjésù, ẹ̀yin bàbá wa ní Olúwa.
Because of who he is. But tẹ́rí ìbùkún lè sue ẹ̀ fún defamation of character. Ṣẹ́rí, not until that is language táwọn people yẹn understand nìyẹn. Tí ẹjọ́ tí kàbá rojọ́, ìkà kọ́ ní á dáa. By the time tí wọ́n bá ṣẹ́rí lọ́nà tí wọ́n tí bá sùn wọn nísìn, tó bá rí pé even tó bá rí letter from the lawyer lásán, because they don't have any evidence, they don't have anything láti show. Ikú ìdí nǹkan sọ, ó lé ìbẹ̀rẹ̀ ló ti sọ pé kò sí how can you say pé torí tí ẹni tó jẹ́ pastor, ẹni tó jẹ́ bíi kásá sọ pé ẹni tó jẹ́ landlord, àbí ẹni tó jẹ́ landlord rẹ, torí tó ń pè tó bá tí ìwà ìyàwó ẹ̀ bá ní problem, tó ń pè lẹ́yìn ìyàwó ẹ̀, tàbí tí ó jẹ́ pé ọ̀wá yẹ kó máa na ìyàwó ẹ̀ tó yẹ tó jẹ́ ròfin pé wọ́n bára wọn sùn ni. So ihun tí Muyideen tó mú mọ́wọ́ nìyẹn. So tí iná ọ̀tọ̀ tí ẹnìkan tó bá sùn wọn, tí wọ́n bá ní lọ, because they don't have any substance for it, wọn ò ní dákẹ́. That's the only thing that can keep their mouth shut. Gbogbo wọn tí wọ́n fọ́nu tó fọ́nu yẹn, tí wàhálà pàdé tán, tó bá dọ̀rọ̀ pé wọ́n sùn Muyideen nísìnyí, gbogbo wọn ni wọ́n sá lọ.
Michael Ọláyínká Òdèrè.
They are all cowards. They are all cowards. So that's the only thing tó lè pa wọ́n lẹ́nu mọ́. Enough is enough of person lórí kíni. Tó o bá ṣe mọ́ kó kí fún o bá ṣe mọ́ kó má ṣe mọ́. Ẹ gbogbo àwọn tó wọ́n gbé ìpọ̀, irọ́ ni wọ́n, irọ́ ni gbogbo wọn pa.
Wàláì.
Wọ́n fẹ́ lò láti fi make name, láti fi make owó ni. And not until tí wọ́n bá dìde tí wí tí kò tún bá kó sùn ẹ̀ for defamation of character. Tó bá jẹ́ pé wọ́n á keep to their separation yẹn, ìyàwó lè sue ọkọ ẹ̀ náà. Even láì jẹ́ pé kínní, ìyàwó lè sue ọkọ ẹ̀ for anything. So she should go ahead and sue him for defamation of character. Then go produce evidences. That's the only thing.
Ẹ ó dẹ̀ Yétúndé Akíndèjọyè Adébáyọ̀, ẹ jọ̀ọ́ bá mi yọ red head yẹn kúrò lórí account tètà gbé sílẹ̀, bóyá by mistake ni. Yétúndé Akíndèjọyè, ẹ bá mi yọ, ẹ yọ red head yẹn kúrò. Mo ń gbọ́rọ̀ yín.
So but gbogbo àwọn tí wọ́n bá mú mọ́ Pàṣọ Amúsàn bẹ́ẹ̀, kí wọ́n sue ẹ̀, kí wọ́n sue ẹ̀, kí wọ́n sue ẹ̀. Ìgbà wọn ni wọ́n ti ń rùn nílẹ̀ ló tó lè tán.
Ẹ ṣeun sir, God bless you sir. Ẹ ṣeun sir.
Yes sir.
Ọ̀gbẹ́ni Michael Ọláyínká Òdèrè, thank you so much for the stars. Hello, sister mi, ẹ ti wọlé padà.
Yes ma.
Yes ma.
Ma.
Ẹ ṣe ma, ó dẹ̀ pé by mistake ẹ mute ẹ lọ́dọ̀ yín, àmì.
Ẹ no, mo ń gbọ́ yín, mo ń gbọ́ yín lẹ́ẹ̀kan. Bẹ́ẹ̀ pé network yín. Bọ̀ yín ò gbọ́ mi mọ́. Mo ní Ọlọ́run á bá mi gbàdúrà fún yín, gbogbo àwọn ọmọ yín, wọn ò ní kàgbákò o. Wọn ò ní síléwọ̀ o lórúkọ Jésù.
Jésù. Àmín.
Ìgbọ́n tẹ́ ti dáwọ́lé kò ní bàjẹ́. Gbogbo dídá dídá yín kò ní bàjẹ́.
Red head. Àmín.
Lágbára lọ́wọ́ Ọlọ́run.
Àmín.
Ṣé rí ẹ, mi ò tètè pé mo ti sùn lọ ni, mo ti ń wọ́n, mo ti ń expect the program yìí before now, but mo ti sùn lọ. Bàtí máa fi jí, mo ní, ah, ẹ ti bẹ̀rẹ̀. So nǹkan tí mo fẹ́ sọ ni pé gbogbo èpè tí sister mi ṣẹ́ yẹn, tí ìbùkún ṣẹ́, bó ṣe máa rí nìyẹn. Láta gbogbo ẹ tó bá believe gbogbo nǹkan tó sọ tí Muyideen sọ, tó jẹ́ pé àwọn bímọ sí wọn, tí wọ́n dẹ̀ ń ṣépè, tí wọ́n sọ ìbàjẹ́ lórí ọmọ ọlọ́mọ. Tẹ́ẹ̀dẹ̀ mọ̀ pé ọmọbìnrin ni ẹnì yìí, ó sì máa lọ fọ́kọ. Ẹ wá ń bà á jẹ́. Ṣé ẹ ń bá ọjọ́ iwájú ọmọ ọlọ́mọ jẹ́ ni? Ẹ́ àbí wọn ronú wípé tọ́kọ bá gbà bẹ́ẹ̀, ẹbí lè má gbà bẹ́ẹ̀? Wọn ò ronú bẹ́ẹ̀. Àbẹ́ iṣẹ́ ẹ̀rọ délẹ̀ bẹ́ẹ̀ ni. Ìgbà kan tó mo kọ́kọ́ mo pè é, mo ní òde ń wò tí wọ́n ba orúkọ ẹ jẹ́ báyìí. Ó ní ọjọ́ ìdájọ́ ló ṣàfihàn ṣe pé ọjọ́ ìdájọ́. Mo gbà pé ọjọ́ ìdájọ́, gbogbo alámadúró lọ́dọ̀ ọjọ́ ìdájọ́, ṣùgbọ́n ìgbà tó ń ba orúkọ ẹ jẹ́ báyìí, kó mọ̀ kó máa fẹ́ ọkọ ni. Àbí ṣé Muyideen ò ṣe mọ́nà? Tó bá fẹ́ ṣe ni kò ní báyìí jẹ́ tó yìí. Tọkọ bá gbà ẹ́, ẹbí lè má gbà ẹ́ bẹ́ẹ̀.
Ibi tó àwọn tó sì máa pàdé lọ́jọ́ iwájú nǹkan tó bá má rí wọn ni ẹ̀yà gbé pásítọ̀ sá fún un torí pásítọ̀ ló ń bá sọ̀ kiri. So gbogbo ìpè tó ṣẹ́ pátá, torí èmi believe ẹ̀ bó ṣe wà yẹn, gbogbo tó sọ pátá ni mo gbàgbọ́. Gbogbo ìpè tó ṣẹ́ bó ṣe máa rí, gbogbo everybody tó bá support àní kọ́ máa help ẹ̀, but everybody tó bá support gbogbo ọ̀rọ̀ ibi tó sọ, gbogbo àwọn bó ṣe ń dìfà tó ṣe ń defame ẹ̀yẹn, ẹ tó bá believe tó dẹ̀ tó fi mọ̀ sí ọmọbìnrin yìí, àwọn ọmọ tiwọn náà máa fẹ́rù ẹ̀, wọ́n máa.